Wàhálà ń bọ̀ ọ́, ṣé Yomi Fábíyì ò ti tún kó bá Bàbá Ìjẹ̀ṣà báyìí? Ìjọba fẹ́ẹ́ gbéná wojú òṣèré náà, èyí lohun tó ṣe. Èyí ní bọ́rọ̀ Ìyàbọ̀ Ọjọ́ tí wọ́n lọ wà látìmọ́lé làbújá ṣe jẹ́. Ẹ fara balẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àfi kí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú nni James Ọlánrewájú Omiyinka, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, wọlé àdúrà fún un kí wọ́n máa gbà á gidigidi pé kó má tún rógun àkóbá mi-ín mọ́, nítorí níbi tọ́rọ̀ ń lọ yìí, àfàìmọ̀ kòṣèré ilé wa tó ń ṣàtìlẹ́yìn fọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ tọgbà ẹ̀wọ̀n dé yìí má ṣàkóbá ńlá fún un, ìyẹn lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó, tọ́rọ̀ sì wáá dàáyà tó fẹ́ẹ́ tójú ọmọ rẹ̀ ṣe tó wàá kọ́wọ́ bọ̀ ọ́. Ní bá a ṣe ń sọ yìí, inú ìjọba ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ iléeṣẹ́ ètò ìdájọ́, kò dùn sí òṣèré ilé wa tó máa ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní, ìyẹn Yomi Fábíyì. Bẹ́ẹ̀ ni wọ́n ti kìlọ̀ fún un gidigidi pé kó ṣọ́ra fáwọn ọ̀rọ̀ tó lè ṣì àwọn èèyàn lọ́nà tó ń sọ káàkiri lórí ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà, bí bẹ́ẹ̀ kọ́ yóò jiyàn rẹ̀ níṣu. Ṣe lọ́jọ́ Etí Friday, ọjọ́ 15 oṣù tá a wà yìí ni wọ́n tú ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà sílẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó ti wà láti nǹkan bíi ọdún 3 ó lé díẹ̀ sẹ́yìn. Nínú àwọn tó kọ́kọ́ pòkìkí ìtúsílẹ̀ Bàbá Ìjẹ̀ṣà ní òṣèré ẹgbẹ́ ẹ̀ tó sì tún jẹ́ alátìlẹyìn rẹ̀ látìgbà tí wọ́n ti fẹ̀sùn kàn án pó fipá bá ọmọ kékeré lò pọ̀, ìyẹn Yomi Fábíyì. Ọkùnrin náà kọ̀rọ̀ sórí ìkànnì rẹ̀ níbi tó ti ṣàlàyé pé inú mi dùn pé ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ti dá ọ láre pé o kò fipá bá ọmọ kékeré kankan lò. Ọ̀rọ̀ ọmọ kékeré tí wọ́n lọ bá lò pọ̀ náà jẹ́ àgbélẹ̀rọ àti ohun tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ilé ayé burúkú tó bani lẹ́rù jọjọ là ń gbé báyìí, níbi tí ojú ìwòye àti èrò àwọn èèyàn pẹ̀lú ìwà burúkú wọn ti ń jọba lórí òtítọ́ àtohun tó bá òfin mu. Lẹ́yìn èyí ni òṣèré náà tún wá sórí ayélujára tó sì ṣe fídíò níbi tó ti sọ̀rọ̀ lóríṣìíríṣìí nípa ìdájọ́ Bàbá Ìjẹ̀ṣà, tó sì sọ pé ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ti dá a láre pé kò ṣe àwọn ẹ̀ṣẹ̀ tílé-ẹjọ́ gíga tó wà nílùú Ìkẹjà fi kàn án, àti pé nítorí ìdájọ́ ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn yìí ni wọ́n fi dá Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Ọ̀rọ̀ yìí ló ti fa àríyànjiyàn ńlá lórí ayélujára, báwọn kan ṣe ń sọ pé ọkùnrin náà ti lo ẹ̀wọ̀n rẹ̀ pé, bẹ́ẹ̀ làwọn míín gbóhun tí Yomi Fábíyì ń sọ gbọ́ pé ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ló dá Ìjẹ̀ṣà sílẹ̀ nígbà tí wọ́n rí i pé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Ṣùgbọ́n ní báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó ti jáde, tí kọmíṣánná àti adájọ́ àgbà fún ètò ìdájọ́ ìpínlẹ̀ náà, onídàájọ́ Lawal Pedro, sì ti ṣàlàyé pé kò sí nǹkan tó jọ pé ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn kankan ló tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ o. Ó ní nígbà tọkùnrin náà parí ẹ̀wọ̀n tí wọ́n jù ú sí ni wọ́n tú u sílẹ̀ pé kó máa lọ sílé. Nínú àlàyé tó ṣe náà ló ti sọ pé àlàyé tí mo fẹ́ ṣe yìí ṣe pàtàkì nítorí ọ̀rọ̀ kan tí Yomi Fábíyì sọ pé ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ti ní Bàbá Ìjẹ̀ṣà kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fipá bá ọmọ kékeré lò pọ̀, àti pé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án náà jẹ́ àgbélẹ̀rọ. Mo fẹ́ kí àwọn aráàlú kọtí ikún sí eléyìí o, kí wọ́n má gba ọ̀rọ̀ Yomi gbọ́ rárá. Wọ́n dá Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ lẹ́yìn tó ti parí ọdún tí wọ́n ní kó lọ́ọ́ lò lẹ́wọ̀n ní. Ilé-ẹjọ́ gíga tó wà nílùú Èkó dá òṣèré náà lẹ́bi. Wọ́n ló jẹ̀bi fífi ìlòkulò lọ ọmọ kékeré àti ṣíṣe ọmọdé báṣubàṣu lọ́nà tí ò bójúmu, èyí tí wọ́n fi kàn án lọ́dún 2021, tí wọ́n sì ní kó lọ́ọ́ ṣẹ̀wọ̀n ọdún 5 àtọdún 3 fún ẹ̀sùn kọ̀ọ̀kan, èyí tílé-ẹjọ́ ní kó ṣe méjèèjì papọ̀. Bàbá Ìjẹ̀ṣà pé ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí, ṣùgbọ́n nígbà tí ìgbẹ́jọ́ wáyé tí wọ́n sì dá ẹjọ́ náà lọ́jọ́ 28 oṣù kẹfà ọdún 2024, ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn fagi lé àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kàn án láàrin ọdún 2013 sí 2014, ṣùgbọ́n tí wọ́n sọ pé ó lẹ́jọ́ láti jẹ́ lórí èyí tí wọ́n ti fi kàn án tẹ́lẹ̀, tí wọ́n sì ti torí rẹ̀ dájọ́ ẹ̀wọ̀n fún un lọ́dún 2022. Adájọ́ àgbà yìí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn yìí, Bàbá Ìjẹ̀ṣà tún gba ilé-ẹjọ́ tó ga jù lọ nílé wa lọ. Ẹ̀bẹ̀ tó sì ń bẹ̀ náà ni pé kí wọ́n fagi lé àwọn ẹ̀sùn fífi ìlòkulò lọ ọmọ kékeré àti ṣíṣe ọmọdé báṣubàṣu lọ́nà tí ò bójúmu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n torí ẹ̀ rán lẹ́wọ̀n. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa fọwọ́ òsì dá ẹjọ́ náà nù. Wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n ní ohun tí ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn sọ làwọn náà dúró lé lórí. Léyìí tó túmọ̀ sí pé àti ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn o àti ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa ni wọ́n fọwọ́ òsì dá ohun tí Bàbá Ìjẹ̀ṣà ń béèrè fún nù lẹ́yìn àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ tẹ́lẹ̀ láàrin ọdún 2013 sí 2014 tí wọ́n fagi lé. Bákan náà làwọn agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà tún fẹ́ẹ́ péjọ kò-tẹ́-mi-lọ́rùn tuntun lẹ́yìn tí ìdájọ́ tàkọ́kọ́ ti kọ́kọ́ wáyé.
Ṣùgbọ́n tílé-ẹjọ́ fagi lé ìbéèrè wọn yìí lọ́jọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún yìí, léyìí tó mú kí ìdájọ́ tí wọ́n ti ṣe ṣáájú lórí bí wọ́n ṣe rán an lẹ́wọ̀n wà bó ṣe wà. Pedro ní kì í ṣe nítorí pé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn fagi lé àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Ọláyínká James ní kóòtù fi tú u sílẹ̀ o. Wọ́n dá a sílẹ̀ nítorí pé ó ti jìyà ẹ̀ṣẹ̀ tílé-ẹjọ́ kòtẹ́milọ́rùn gbé kalẹ̀. Wọn ò sọ pé kò hùwà fífẹ́ fipá bá ọmọdé lò pọ̀ àti ṣíṣọmọdé báṣubàṣu tó hù tílé-ẹjọ́ fi kàn án. Pedro wá kìlọ̀ gidigidi fún Yomi Fábíyì àtàwọn oníròyìn tó bá ń gbé ìròyìn tí kì í ṣe òótọ́ yìí kiri pé kí wọ́n sọ̀wé àpèjẹmọ́wọ́, nítorí ẹ̀wọ̀n ni wọ́n fi ń ṣeré bí wọn ò bá ṣọ́ra pẹ̀lú gbígbé ìròyìn èké jáde. Bẹ́ẹ̀ ló ní káwọn aráàlú má gba ohun tí òṣèré náà ń sọ gbọ́ nítorí kì í ṣòótọ́. Níbi tọ́rọ̀ dé yìí, bí Yomi Fábíyì àtàwọn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún Bàbá Ìjẹ̀ṣà ò bá ṣọ́ra ṣe, àkóbá ńlá ni wọ́n máa tún ṣe fún ọkùnrin yìí níbi tí wọ́n ti ń gbìyànjú àti tún orúkọ rẹ̀ ṣe. Ìdí ni pé táwọn èèyàn bá ṣe ẹ̀ṣẹ̀ tó lágbára bẹ́ẹ̀, níṣe ni wọ́n máa ń kọrúkọ wọn sínú ìwé ìtàn burúkú nípìnlẹ̀ náà tí ó sì wà ńbẹ̀ títí láé. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ kò ní lè dípò òṣèlú mú, ìjọba kò sì lè ní àjọṣepọ̀ kankan pẹ̀lú wọn, wọn ò sì ní lè rìn kí wọ́n yan láàrin ìlú, nítorí bí ìgbà tí àbàwọ́n bá wà nínú aṣọ funfun tírú ẹni bẹ́ẹ̀ ń wọ̀ kiri ni yóò jẹ́. Ṣùgbọ́n ńgbà míì tíjọba bá rí i pé irú ẹni bẹ́ẹ̀ ti ní ìrònúpìwàdà tòótọ́, tí wọ́n sì rí i pé ó ti ń hùwà ọmọlúàbí láwùjọ, ó ṣeé ṣe kí wọ́n padà dáríjì irú ẹni bẹ́ẹ̀ tí wọn yóò sì yọ orúkọ rẹ̀ kúrò nínú ìwé burúkú náà. Irú èyí làwọn èèyàn ń wò ó pé wọ́n lè bẹ̀jọba láti ṣe fún Bàbá Ìjẹ̀ṣà lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n ohun táwọn èèyàn sọ báyìí ni pé pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ tí Yomi Fábíyì sọ jáde, èyí tó dàbí pé ó fi ń tàbùkù iléeṣẹ́ ètò ìdájọ́ ìpínlẹ̀ Èkó, ó ṣeé ṣe kó ṣàkóbá fún òṣèré náà, nítorí ìjọba lè má wo ibi tí Bàbá Ìjẹ̀ṣà wà láti dáríjì. Bẹ́nìkan bá sì bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣerú nǹkan báyìí fún un, àwọn ọ̀rọ̀ Yomi yìí lè ṣàkóbá fún un. Ìdí nìyí táwọn èèyàn fi ń kìlọ̀ fún òṣèré náà pé kó sinmi àwọn ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ tó ń sọ, kó sì yéé ṣì aráàlú lọ́nà. Wọ́n ní gbogbo ayé ló mọ̀ pé wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà fún ẹ̀sùn tí wọ́n fi kàn án, tí Princess sì gbé àwọn fídíò kan jáde níbi tí Bàbá Ìjẹ̀ṣà fúnra ẹ̀ ti ń bẹ òṣèré ẹgbẹ́ yìí pé kó dáríjì òun. Wọ́n nílé ẹjọ́ kì í ṣorí ayélujára, nítorí àwọn adájọ́ yóò ti ṣe ìwádìí wọn kínníkínní kó tóó di pé wọ́n rán èèyàn lẹ́wọ̀n. Bádájọ́ bá sì rán èèyàn kan lẹ́wọ̀n, tónítọ̀hún bá rí i pé òun kò jẹ̀bi, tó gbalé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ, àwọn adájọ́ míì yóò tún gbé yẹ̀wò. Tí wọ́n bá sì rí i pé kò jẹ̀bi lóòótọ́, wọn yóò tú u sílẹ̀. Bí kò bá sì tún tẹ́ ẹni yìí lọ́rùn, tó bá tún gbalé ẹjọ́ tó ga jùlọ ńlẹ̀ wa lọ, àwọn adájọ́ míì náà yóò tún wò ó. Tí wọ́n bá sì rí i pé kò jẹ̀bi, wọn á tú u sílẹ̀. Ṣùgbọ́n ní ti Bàbá Ìjẹ̀ṣà, ilé-ẹjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ló dá a lẹ́bi, léyìí tí wọ́n fi fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ká má gbàgbé pé ọmọbìnrin tó rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, ìyẹn obìnrin tọ́mọ tí wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ṣe báṣubàṣu ń gbọ́dọ̀ rẹ̀, Dámilọ́lá Adékọ̀yà, táwọn èèyàn mọ̀ sí Princess, ti jáde tó sì ti sọ pé kíjọba ìpínlẹ̀ Èkó má fàkókò ṣòfò, kí wọ́n kọ orúkọ Bàbá Ìjẹ̀ṣà náà sínú ìwé tí wọ́n kí wọ́n kọ orúkọ Bàbá Ìjẹ̀ṣà náà sínú ìwé tí wọ́n máa ń kọ orúkọ àwọn ọ̀daràn tó bá hurú ìwà tí ọkùnrin aláwàdà náà hù sí kíákíá. Ṣá o, àwọn kan ti ń gbọ́ ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà nímọ̀ràn o. Wọ́n ní kò nílò ẹjọ́ wẹ́wẹ́ kankan, níṣe ni kó lọ́ọ́ forí ara ẹ̀ pamọ́ síbì kan, kó sì tún ẹrù rẹ̀ tò, kó bẹ̀rẹ̀ ìgbé ayé rẹ̀ lákọ̀tun. Wọn lóòrùn tó kù lókè yìí tó aṣọ gbẹ fún un, ìyẹn tó bá tètè kó aṣọ náà síta láti fọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní kó bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa, èyí tó lè mú kí ìjọba ṣíjú àánú wò ó, tí wọ́n máa fi yọ orúkọ rẹ̀ kúrò nínú ìwé àwọn ọ̀daràn tí wọ́n ń pè ní Black Book. Èyí ni bọ́rọ̀ Ìyábọ̀ Òjó tí wọ́n lọ wà látìmọ́lé làbújá ṣe jẹ́. Orin Àyìnlá Ọ̀mọ̀wúrà kan tó kọ pé ẹni robi sí mi ibi á bá ìyá yín ni wọ́n máa jí gbé, kó rí fún wọn, ohun tẹ́ ẹ bá rò ẹ jẹ́ fi mọ́ ẹ gbọ́ pé wọ́n jólúmọ ẹ̀gbá gbérí ni wọ́n ní òṣèré ilé wa táwọn èèyàn kì í ṣe kí wọ́n má sọ̀rọ̀ rẹ̀ ní Ìyábọ̀ Òjó àtàwọn olólùfẹ́ rẹ̀ ń kọ báyìí. Èyí kò ṣẹ̀yìn ariwo kan tó gbàgbóró kan láìpẹ́ yìí báwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ti wáá gbé obìnrin náà lọ sílùú Àbújá tí wọ́n sì ti tì í mọ́lé. Àwọn tó sọ̀rọ̀ náà ní ọmọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Vincent Otse, tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man, ló mẹ́jọ ẹ̀ lọ fún wọn làbújá lórí ọ̀rọ̀ ikú Mohbad tí wọ́n fi wáá gbé e. Nínú fídíò kan tó gborí ayélujára kan lóbìnrin yìí ti ní àwọn fọ́tò àtijọ́ àti fídíò tí Ìyábọ̀ ti ṣe tẹ́lẹ̀ làwọn olólùfẹ́ ń gbé jáde láti fi han àwọn èèyàn pé wọn kò gbé e. Ó ní bóun ṣe ń sọ yìí, ìyá Priscilla ti wà látìmọ́lé nílùú Àbújá ló bá ń pariwo, wọ́n ti gbé ìyá yín o, wọ́n ti wáá gbé ìyá yín o. Èyí lọ́pọ̀ àwọn olólùfẹ́ òṣèré náà gbọ́ tí wọ́n fi káyà sókè, tọ́pọ̀lọpọ̀ wọn sì ń pariwo Irú kí tún lélẹ́yìí? Ìròyìn náà kan Ìyábọ̀ Òjó pàápàá lára, èyí tí ìbá sì fi bọ́ sórí ayélujára láti máa ṣàlàyé kó máa làágùn gẹ́gẹ́ bó ṣe ń ṣe tẹ́lẹ̀ pé wọn ò gbóhùn o, òun ò lọ sàbújá. Ńṣe lòṣèré náà gbé fídíò bíi táwọn aṣaralóge ti ń bá a kun ojú rẹ̀ ní ìmúrasílẹ̀ fún òde kan tó ń lọ jáde. Nínú fídíò tó ṣe láìfù yìí ló ti sọ pé, ẹ̀yin èèyàn mi, mò ń ṣe fídíò yìí kẹ́ ẹ lè bá a rí i pé kò sí nǹkan kan tó ṣe mí. Ẹ̀yin ẹ máa wò ó tiyín o, ẹ má gba gbogbo àhesọ àti irọ́ ẹ má gba gbogbo àhesọ àti irọ́ tí wọ́n ń sọ nípa mi gbọ́. Mo kàn ṣe fídíò yìí kẹ́ ẹ lè mọ̀ pé kò sóhun tó ṣe mí ni, mo wà dáadáa. Bákan náà ni òṣèré ẹgbẹ́ ẹ̀ Tóyìn Abraham tún bá ṣe live video lọ́jọ́ yìí kan náà, níbi tó ti ń sọ fún un pé òun ń bọ̀ wá bá ní Banana Island. Ó lóun ti fẹ́ẹ̀ dẹ́kọ̀ọ́, tóun bá ti dé lòun bọ̀ wá bá a. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó ń rẹ́rìn-ín tó sì ń sọ fún un pé kó yéé tú òun síta, nítorí òṣèré náà kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé Banana Island lòun ń gbé báyìí, nítorí kò pariwo ẹ̀ síta fáwọn èèyàn. Nígbà tọ́rọ̀ yìí yóò sì pariwo ara ẹ̀, pàtí kan ni wọ́n ti rí Ìyábọ̀ pẹ̀lú ìyàwó gbajúmọ̀ oníṣòwò ní Ṣadé Ọkọyà, Tiwa Savage àtàwọn gbajúmọ̀ míì bẹ́ẹ̀. Ń làwọn kan bá ń sọ pé ṣé Ìyábọ̀ tí wọ́n ní wọ́n ti gbé lọ sàbújá nìyí? Èyí làwọn alátìlẹyìn Ìyábọ̀ Òjó rí tí wọ́n fi múrin Àyìnlá Ọmọwúrà bọnu pé kó rí fún wọn, ohun tí wọ́n bá gbà lérò ló máa jẹ́ tiwọn. Ṣé wọ́n gbọ́ pé wọ́n gbé Olúmọ Ẹ̀gbá rí?